Ìwé Ìṣe àwọn Àpọ́stélì orí 2. A fẹ́ ka ẹsẹ̀ 41 títí dé ẹsẹ̀ tó parí tí í ṣe ẹsẹ̀ 53. Mò ń kà. Nítorí náà, àwọn tí ó fi ayọ̀ gba ọ̀rọ̀ rẹ̀, a baptisí wọn lé ọjọ́ náà, a sì ka ìwọ̀n 2,000 ọkàn kún wọn. Wọ́n sì dúró ṣinṣin nínú ẹ̀kọ́ àwọn àpọ́stélì àti ní ìdàpọ̀, ní bíbu àkàrà àti nínú àdúrà. Ẹ̀rù sì bà gbogbo ọkàn, iṣẹ́ ìyanu àti iṣẹ́ àmì púpọ̀ lé a ti ọwọ́ àwọn àpọ́stélì ṣe. Gbogbo àwọn tí ó sì gbàgbọ́ wà ní ibì kan, wọ́n ní ohun gbogbo ṣọ̀kan. Wọ́n sì ń ta ohun ìní àti ẹrù wọn, wọ́n sì ń pín wọn fún olúkúlùkù gẹ́gẹ́ bí ẹnikẹ́ni ti ṣe aláìní. Wọ́n sì ń fi ọkàn kan dúró lé ojoojúmọ́ nínú tẹ́ḿpìlì àti ní bíbu àkàrà ní ilé. Wọ́n ń fi inú dídùn àti ọkàn kan jẹ oúnjẹ wọn. Ẹsẹ̀ tó parí. Wọ́n yin Ọlọ́run, wọ́n sì ní ojú rere lọ́dọ̀ ènìyàn gbogbo. Olúwa sì yàn kún wọn lé ojoojúmọ́ àwọn tí à ń gbàlà. Olúwa bá wa sọ̀rọ̀. Kọ́ wa lọ́rọ̀ rẹ. Jẹ́ kọ́rọ̀ náà nítumọ̀ sí wa. Ẹ̀mí ìgbà ìsinsìnyí tó máa ń yí ọ̀rọ̀ Ọlọ́run dà nínú ọkàn èèyàn, tí kìí jẹ́ kí n tí Ọlọ́run fẹ́ kó tinú ọ̀rọ̀ rẹ̀ jáde, tí í ṣe ìyípadà ọ̀tun, tí kìí gbà láàyè lórúkọ Jésù, ẹ wọ̀gbè kan lọ. Ẹ̀mí mímọ́, ìjọba rẹ òun ló fúnni lómìnira, ló ń fúnni lálàáfíà. A kọ́ wípé níbi tí ẹ̀mí Olúwa gbé wà, òmìnira wà ń bẹ̀. Ẹ̀mí òmìnira láàrin wa lónìí wá jọba. Nínú ọkàn kọ̀ọ̀kan wá jọba. Kí èrèdí agbára ọ̀rọ̀ náà kó lè wá sí ìmúṣẹ. Ògo lè jẹ́ tọlọ́run nìkan, ìbùkún sì lè jẹ́ tàwa ọmọ rẹ̀ lórúkọ Jésù Kristi Olúwa wa. Kókó tí mo fi ń bá wa sọ̀rọ̀ nírọ̀lẹ́ yìí, mo pè ní ọmọ ẹgbẹ́ kan tàbí ọmọ àjọ ti Kristi. Ìbéèrè ni o. Kókó tí mo fi ń bá wa sọ̀rọ̀ nìyẹn. Èwo làwa jẹ́ ń bẹ̀? Ọmọ ẹgbẹ́ kan, ṣé a kàn ń ṣẹgbẹ́ ni àbí a jẹ́ ọmọ ìjọ ti Kristi? Ní ibi kíkà tí a kà yìí, a rí àwọn ọmọ ẹ̀yìn Jésù Olúwa nínú ìkórajọpọ̀ wọn. A kíyèsí àwọn nǹkan kan níbẹ̀ léyìí tí a wò lẹ́sẹẹsẹ. Ọmọ àwùjọ tàbí agbo kan ni a lè mọ̀ pẹ̀lú àwọn ìwà tàbí àwọn ìṣe tàbí àrímọ́ni kan èyí tí ó dá lérí àwọn àdéhùn tí irú ẹgbẹ́ bẹ́ẹ̀ bá ní. A bá ń sọ̀rọ̀ nípa ẹgbẹ́ kan, tá a bá ń sọ̀rọ̀ nípa àwùjọ kan, ìpéjọpọ̀ kan, ó ní àwọn àdéhùn tá a bá gbé kalẹ̀ tàbá àwọn nǹkan kan tá a fi ń mọ̀yàn pé ara wa lélẹ̀. Ní pàtàkì, ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹgbẹ́ bẹ́ẹ̀ ní àwọn tá à ń pè ní àmì ìdánimọ̀ tàbí àwọn nǹkan kan tí ó fìdí wọn múlẹ̀, tí ó ṣàfihàn irú àwọn tó wà nínú ẹgbẹ́ yẹn gẹ́gẹ́ bí ara nínú ẹgbẹ́ yẹn. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ ní agbo ti Kristi náà kò sí yàtọ̀. Ó ní àwọn nǹkan kan tó máa ń sọ wá di ọmọ ẹgbẹ́ tàbí ọmọ agbo ti Jésù náà. Tá a bá ń sọ̀rọ̀ nípa àwọn ẹgbẹ́ ayé, ẹgbẹ́ òkùnkùn, ẹgbẹ́ ìmùlẹ̀, ẹgbẹ́ òṣèlú àtoríṣiríṣi àwọn nǹkan kan, ó ní àwọn nǹkan tí a máa ń mọ̀ Tó sì jẹ́ bí ohun àdéhùn tàbí àwọn ìfohùnṣọ̀kan tí wọ́n fi máa ń mọ ẹnìkan pé bóyá ẹnìkan darapọ̀ mọ́ wọn, wọ́n fi mọ̀ pé eléyìí náà ti dára wa. Ìwé Matthew orí 7, ẹ jẹ́ ká wo ohun tí ọ̀rọ̀ Ọlọ́run kọ́ wa ní ẹsẹ̀ 20 rẹ̀. Nítorí náà, nípa èso wọn lé ẹ̀yin ó fi mọ̀ wọ́n. Ó túmọ̀ sí wípé nínú àwùjọ kọ̀ọ̀kan, níbí kọ̀ọ̀kan, a mọ àwọn èèyàn kan pẹ̀lú ẹgbẹ́ kan. Tá a bá tún lọ wo orí 12 ìwé Matthew kan náà, orí 12 ìwé Matthew yẹn kan náà, tá a bá wo ẹsẹ̀ 33, ó ní sọ igi di rere, èso rẹ̀ á sì di rere, tàbí sọ igi di búburú, èso rẹ̀ á sì di búburú. Nípa èso lè a fi mọ igi. Ó túmọ̀ sí wípé ká tó lè pe ẹnìkan pé àwùjọ báyìí tàbí pé ẹni báyìí ibi báyìí òun náà ló wà, tàbí irú ẹgbẹ́ báyìí, ó ní àwọn àmì ìdánimọ̀ kan. Bóyá nígbà tá ń darapọ̀ mọ́ irú ẹgbẹ́ bẹ́ẹ̀, ó láwọn nǹkan kan tá a fi ń ṣe ìkíni káàbọ̀ tàbí ìgbaniwọlé sínú irú ẹgbẹ́ bẹ́ẹ̀. Ẹgbẹ́ òṣèlú, wọ́n ní àwọn tí wọ́n ń pè ní ọwọ́ ìdàpọ̀ tí wọ́n fi máa ń gba ẹlòmíì tó bá tinú ẹgbẹ́ òṣèlú míì darapọ̀ mọ́ wọn. Bẹ́ẹ̀ náà ni àwọn ẹgbẹ́ òkùnkùn náà, a náà ní àwọn nǹkan. Bákan náà, nípa tẹ̀sìn náà, oríṣiríṣi ẹ̀sìn ló wà. Oríṣiríṣi ẹ̀sìn ló wà. Gbogbo àwọn ẹ̀sìn tá a wá ń wí wọ̀nyí, wọ́n ní nǹkan kan tó ní àmì tó jẹ́ èdìdì tí a fi mọ̀ pé eléyìí náà ara wọn ni, ara wọn leléyìí náà. Kì í kàn ṣe wípé bóyá ká kàn rí èèyàn láwùjọ kan pé ìgbà tá a ti rí wọn ń bẹ̀, tá a ti rí ẹni báyìí náà láàrin wọn náà, ara wọn náà ni. Kò sọ pé ńgbà tá a bá rẹ́ nìkan láwùjọ kan kò túmọ̀ sí pé wọ́n ti dára wọn. Àwọn àmì kan wà. Ìdí ni wípé nínú ìtẹ̀síwájú ẹ̀kọ́ yìí, a kíyèsí wípé nínú ọ̀pọ̀lọpọ̀ àwọn àwùjọ, àwọn àdàlú ènìyàn a máa wà. Àwọn àdàlú èèyàn máa ń wà. Ká tó lè fi gbogbo ẹnu sọ nípa pé ẹnìkan jẹ́ ọmọ ẹgbẹ́ kan, àwọn ìgbésẹ̀ tí ó bá ìlànà irú ẹgbẹ́ bẹ́ẹ̀ mú gbọ́dọ̀ kọ́kọ́ jẹ́ gbígbé ná. Èyí dá lérí irú ẹgbẹ́ àti kí ni ó ń sọ èèyàn di ọmọ irú ẹgbẹ́ bẹ́ẹ̀. Nínú ètò òṣèlú, àwọn ẹgbẹ́ wà, ìlànà wà tí wọ́n fi ń wọbẹ̀ gẹ́gẹ́ bí àlàyé tí mo ti ṣe síwájú. Nínú okoòwò, ẹ jẹ́ á wò ó nínú ìlú, ẹgbẹ́ aláta, ẹgbẹ́ wẹ́dà, ẹgbẹ́ oní tìmọ́, ẹgbẹ́ oníkíní, gbogbo ó fẹ́ jẹ́ pé kò sí nǹkan kan táwọn èèyàn ń ṣe lónìí tí wọn ò ṣẹgbẹ́ lórí ẹ̀ mọ́. Ẹgbẹ́ wà lónírúurú. Ẹgbẹ́ ni àwùjọ àwọn oríṣi ènìyàn tí wọ́n jọ fohùn ṣọ̀kan ní àṣà kan, ní ọ̀rọ̀ kan, èdè kan, ìrísí kan, ìwọṣọ kan àti ọ̀pọ̀ ohun tí wọ́n ní ní ìṣọ̀kan. Ẹ jẹ́ á wo ìwé Kọ́ríńtì. A fẹ́ kọ́kọ́ kíyèsí ibì kan láti bí nínú ìwé Kọ́ríńtì yìí, Kọ́ríńtì kínní orí 10 rẹ̀, mo fẹ́ ka ẹsẹ̀ 4. Ó ní tí gbogbo wọn sì mu nínú ohun mímu ẹ̀mí kan náà, nítorí pé wọ́n mu nínú àpáta ẹ̀mí tí ń tọ̀ wọ́n lẹ́yìn, Kristi sì lé àpáta náà. Yẹn ni wípé ohun tó sọ àwọn ènìyàn ìgbà yẹn Tó sọ wọ́n di ọmọ ẹgbẹ́ òní wípé omi látinú àpáta kan wà. Ẹ má jẹ́ á gbàgbé wípé ibi tí à ń kà yìí, ó ń sọ̀rọ̀ nípa àwọn ìjọ ní aginjù tá à ń pè ní àwọn ọmọ Ísírẹ́lì. Ìyẹn ni àpọ́stélì ń fi òwe bá àwọn ará Kọ́ríńtì sọ, ló ń pa lówe fún wọn. Omi èyí tí ó ti inú àpáta jáde láti pàṣẹ iṣẹ́ ìyanu tí Ọlọ́run gbọ́wọ́ Mósè ṣe. Ó ní àpọ́stélì Paul ń fi ń ṣe àkàwé àti àpèjúwe bí àwa onígbàgbọ́ nínú Kristi náà ti jẹ́ ẹnìkan tó ṣe kí ni o, tó wá sínú ìjọba àyànfẹ́ ọmọ Ọlọ́run láti pàṣẹ Jésù Kristi, pé àpáta tó mómi jáde fún àwọn ọmọ Ísírẹ́lì nígbà yẹn, wọ́n rí gẹ́gẹ́ bí àpáta nígbà yẹn náà, ṣùgbọ́n ẹsẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run ń jẹ́ kó yé wa wípé àpáta yẹn Kristi ni. Òun lómi ìyè, òun ló fún àwọn ènìyàn yìí ní omi. Àwa rí wípé ẹnikẹ́ni tó bá mu nínú Kristi, ẹnikẹ́ni tó bá jẹ ara Kristi, ó ti di ẹgbẹ́ Kristi. Báwọn ẹgbẹ́ tí mo ti kọ́kọ́ ṣàpẹẹrẹ rẹ̀ ṣàpèjúwe nínú ayé ṣe ní ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tí wọ́n fi máa ń mú àwọn èèyàn darapọ̀ mọ́ wọn. Àwọn míì wà, bóyá àfúnjẹ, ẹlòmíì súùtì lásán, súùtì lásán ni wọ́n fún un. Tó bá ti lè jẹ́ báyìí, ó ti darapọ̀ mẹ́gbẹ́ wọn láì mọ̀, bóyá fẹ́ bóyá kò fẹ́, nítorí pé ó ti jẹ súùtì, ìmùlẹ̀ agbára kan tí ó sọ wọ́n di nǹkan kan náà tó so wọ́n papọ̀, ó ti wọnú ẹ̀. Ṣùgbọ́n lónìí, ọ̀pọ̀ ni ó ń darapọ̀ mọ́ àwọn àwùjọ tí à ń fi orúkọ Kristi pè, tí à ń pè ní ìjọ Kristi, ṣùgbọ́n wọn kò tí ì gba ọ̀nà tòótọ́ tí a fi lè mọ̀ wọ́n ní ojúlówó ẹgbẹ́ mímọ́ tá à ń pè ní Kìrìsìtẹ́nì. Àlàyé yìí yóò yé wa bí a ṣe ń tẹ̀ síwájú. Dípò kírú àwọn èèyàn bẹ́ẹ̀ kán gba ọ̀nà tó tọ́ gẹ́gẹ́ bí àwọn ìlàkalẹ̀ ẹgbẹ́ kọ̀ọ̀kan ṣe wà, gẹ́gẹ́ bí àlàyé tí mo ti ń ṣe síwájú wípé ẹgbẹ́ tọlọ́run àwa náà ní ọ̀nà téèyàn fi ń darapọ̀ mọ́ wa. Bẹ́ẹ̀ náà ni àwọn ẹgbẹ́ tayé àtàwọn ẹgbẹ́ òkùnkùn náà láwọn ọ̀nà táwọn èèyàn ń gbà darapọ̀ mọ́ wọn. Tẹ́ bá wọnú àwọn ẹlẹ́sìn aláforíkanlẹ̀ aláforíkanlẹ̀, wọ́n ní láti ṣe àwọn kinní kan, wọ́n ní wọ́n wẹ̀ ń wó ń ká. Àmì wíwẹ̀ ní wọ́n ń ká yẹn ni wípé wọ́n gbà tọwọ́ tẹsẹ̀ sínú ẹ̀sìn wọn. Ó nítumọ̀ púpọ̀, ó nítumọ̀. Ṣùgbọ́n ó ṣeni láàánú wípé irú ìṣẹ̀lẹ̀ kan tó wà nínú ìwé ìṣe àwọn àpọ́stélì, ẹ jẹ́ á wo orí ìkarùn-ún, ká wo ẹsẹ̀ ìkẹtàlá rẹ̀. Ìwé ìṣe àwọn àpọ́stélì orí ìkarùn-ún, ká wo ẹsẹ̀ ìkẹtàlá rẹ̀. Ó ní nínú àwọn ìyókù ẹnìkan kò dásà àti dàpọ̀ mọ́ wọn, ṣùgbọ́n ènìyàn ń kó kìkì wọn. Ìṣẹ̀lẹ̀ kan ló ṣẹlẹ̀ ń bì í. Tá a bá ka orí Bíbélì yìí láti ẹsẹ̀ ìkíní wá, a rí ìṣẹ̀lẹ̀ ńlá tó ṣẹlẹ̀ nípa Ananiah àti Sàfírà. Tọkọtaya làwọn méjèèjì. Láàrin àwọn ọmọ ẹ̀yìn Jésù, a lè rí àwọn èèyàn yìí bí ẹni wípé ara àwọn ẹgbẹ́ mímọ́ ti Jésù òun làwọn èèyàn yìí. Ṣùgbọ́n àwọn kan nínú wọn, ìdílé kan nínú wọn, wọ́n lọ ṣe nǹkan tó yàtọ̀ sí ìfohùnṣọ̀kan ẹgbẹ́ yẹn tá à ń pè lẹ́gbẹ́ ti Jésù. Ìyẹn là ń pè ní àwọn ọmọ ẹ̀yìn nígbà náà. Wọ́n lọ ṣe nǹkan tó lòdì nínú èrò ọkàn tí wọ́n ń tó tọ́ làwọn lérò pé wọ́n ṣe, ṣùgbọ́n dípò kí wọ́n gba oríyìn látọ̀dọ̀ Ọlọ́run, ọ̀tọ̀ lóríyìn lọ́dọ̀ ènìyàn.
Ọ̀tọ̀ lóríyìn lọ́dọ̀ Ọlọ́run. Èèyàn lè gboríyìn lọ́dọ̀ ènìyàn kó má gboríyìn lọ́dọ̀ Ọlọ́run. Èèyàn dẹ̀ lè gboríyìn lọ́dọ̀ Ọlọ́run kó má gboríyìn lọ́dọ̀ ènìyàn. Ó wà dáadáa, ó wà dáadáa. Ṣùgbọ́n àwọn èèyàn yìí, nígbà tí wọ́n gbégbèsè tí wọ́n gbé tán, Ọlọ́run dìde láti ṣèdájọ́ ní kánkán nípa lílu àwọn méjèèjì pa lójú ẹsẹ̀. Àwọn méjèèjì kú ikú lọ́jọ́ kan náà nínú ìsìn. Ẹsẹ̀ kẹtàlá yẹn wá sọ fún wa wípé gbogbo àwọn èèyàn yòókù tí wọ́n ń wá, kò sẹ́nìkan tó gbìyànjú àti ṣe kíni o, àti kò sẹ́ni tó dásà. Èdè tí mo fẹ́ lò ń bẹ̀ nìyẹn. Kò sẹ́nìkan tó dásà àti wà ń bẹ̀ àti wá tó darapọ̀ mọ́ wọn mọ́. Ó túmọ̀ sí wípé àwọn tó bá fẹ́ darapọ̀ mọ́ wọn, wọ́n ń pinnu láti darapọ̀ mọ́ wọn ni, kì í ṣe dídásà. Ó ṣeni láàánú pé lónìí nínú ọ̀pọ̀lọpọ̀ ìjọ tá à ń pè ní ti Kristi, ọ̀pọ̀lọpọ̀ náà dásà àti darapọ̀ máwọn èèyàn Ọlọ́run. Wọn ò ní ìdarapọ̀, wọn ní àmì ìgbaniwọlé tòótọ́. Ìdásà láti darapọ̀ òun ló pọ̀ lákòókò yìí. Ọ̀pọ̀ ni ó ti ń sọ ìkórajọpọ̀ wọn di ti ìmùlẹ̀ lónìí, ṣùgbọ́n wọ́n ń fi orúkọ Ọlọ́run bojú. Oríṣiríṣi ẹgbẹ́ ló wà. Wọ́n ń pera wọn ní Kìrìsìtẹ́nì, wọn á níjọ ti Jésù ni, wọn á ní Bíbélì náà làwa náà ń lò, wọn á ní ẹgbẹ́ mímọ́. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n ń pera wọn lẹ́gbẹ́ mímọ́ yìí, nígbà tẹ́ ẹ bá wádìí wọn, ẹ rí pẹ́gbẹ́ tí ò mọ́ ni, pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tó wà lábẹ́, pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ àwọn ìṣe àtìwà wọn. Àkíyèsí gẹ́gẹ́ bí ìjọ ti Kristi, ẹgbẹ́ àwọn ẹni ìràpadà tí wọ́n kórajọ láti máa pín papọ̀ nínú ohun gbogbo, gẹ́gẹ́ bí ìwé ìṣe àwọn àpọ́stélì orí ìkejì èyí tí a gbé yẹ̀wò yẹn. Ẹ jẹ́ ká wò ó nínú orí ìkejì ìwé ìṣe àwọn àpọ́stélì láti ẹsẹ̀ 42 ni mo fẹ́ kà ń sìn. Ó ní wọ́n sì ń dúró ṣinṣin nínú ẹ̀kọ́ àwọn àpọ́stélì àti ní ìdàpọ̀, wọ́n ń pín papọ̀. Ẹ̀rí báyìí, ní ìdàpọ̀, ní bíbu àkàrà àti nínú àdúrà. Ẹ wá wo ẹsẹ̀ tó tún tẹ̀lé. Ó ní ẹ̀rù sì bà gbogbo ọkàn, iṣẹ́ ìyanu àti iṣẹ́ àmì púpọ̀ lè à ń ti ọwọ́ wọn ṣe. Náà ẹsẹ̀ tí ó tún tẹ̀lé, ẹsẹ̀ 44, ó ní gbogbo àwọn tí ó gbàgbọ́ wà ní ibì kan, wọ́n ní ohun gbogbo ṣọ̀kan. Wọ́n ní ohun gbogbo ṣọ̀kan. Bóyá ayọ̀ ló dé, wọ́n á jọ pín ayọ̀ papọ̀. Bóyá ìbànújẹ́ ló dé bẹ́nìkan, wọ́n á jọ pín papọ̀ nínú ìbànújẹ́. Ẹnìkan ò ní dára ẹ̀ yọ sẹ́gbẹ̀ẹ́ kan. Bóyá wàhálà kan ló ṣẹlẹ̀, ìwé má tẹ̀síwájú, ó fi yé wa pé bí ẹ̀yà kan bá ń jìyà, gbogbo ara jùmọ̀ bá a pín papọ̀. Èyí ní ìrírí àwọn ènìyàn mímọ́ tá à ń sọ nípa yìí. Ìyẹn ni wípé báyọ̀ ló bá dé, wọ́n á jọ yọ̀. Bí bànújẹ́ ló bá dé, wọ́n á jọ yọ̀, wọ́n á jọ bànújẹ́. Bébi ló bá dé, ebi ó jọ pa wọ́n. Bóúnjẹ bá ní wọ́n fẹ́ ṣe, àkókò oríṣiríṣi àwọn nǹkan tí wọ́n bá fẹ́ ṣe, wọ́n jọ ń ṣe ohun gbogbo ṣọ̀kan. Ẹgbẹ́ ńlá lẹgbẹ́ náà, ẹgbẹ́ àwọn tí ẹni ìràpadà tá à ń sọ yìí, ẹgbẹ́ ńlá lẹgbẹ́ wọn. Ẹgbẹ́ yìí yìí ṣẹgbẹ́ tó wà nílùú kan, kìí ṣẹgbẹ́ tó wà lórílẹ̀‐èdè kan, bó tilẹ̀ jẹ́ pé ní agbègbè kọ̀ọ̀kan àwọn ọmọ ẹgbẹ́ yìí a máa kórajọ pọ̀ láti lè pín pọ̀, láti lè jọ fararọ́ra. Ìpéjọpọ̀ wọn là ń pè ní ìjọ, tó sì jẹ́ wípé ní àdúgbò àti agbègbè tí ẹnìkọ̀ọ̀kan wọn bá wà, wọ́n lè fi orúkọ àdúgbò tí wọ́n wà, wọ́n lè fi sọ ìpéjọpọ̀ tiwọn láti lè máa ṣe àdámọ̀ ara wọn. A mọ̀ pé ìjọ tó wà ní ibi báyìí.
Fún àpẹẹrẹ, ìjọ tó wà ní Róòmù, ìjọ tó wà ní Kọ́ríńtì, ìjọ tó wà ní Éfésù. Now, ẹ̀jẹ̀ mímọ́ kan náà ló ra gbogbo ìjọ yìí padà. Agbo ìjọ ńlá kan ni. Orúkọ tí wọ́n ń jẹ́ tàbí ẹni tí ó ń ṣe aṣojú Jésù ní ẹgbẹ́ kọ̀ọ̀kan yàtọ̀ọ̀tọ̀. Òye àti ìlànà ìgbékalẹ̀ nínú ẹgbẹ́ kọ̀ọ̀kan ó dá lórí irú àdúgbò tàbí irú àwọn tí wọ́n wà ń bẹ̀. Nítorí pé kò rọrùn láti sọ pé gbogbo ayé ká máa kóra wa jọ pọ̀ lọ́jọ́ kẹjọ kẹjọ kó tó dàrin ọ̀sẹ̀ ká tún ṣe. Ìdí nìyí tó fi jẹ́ pé nínú àwọn agbo ìjọ kọ̀ọ̀kan lónìí, ibikíbi tó bá ti jẹ́ pé ní tòótọ́ Jésù òní Olúwa wọn ń bẹ̀, jẹ́jẹ́ mọ̀ wípé orúkọ yòówù tó lè wù ká máa fi pe ara wa níbẹ̀, ìbáà jẹ́ orúkọ ìlú la fi sọ ìjọ lágbègbè tá a wà, ìbáà jẹ́ orúkọ tó jẹ́ wípé a wò pé bóyá ká máa jẹ́ báyìí, ká máa jẹ́ báyìí, orúkọ yẹn gangan kọ́ ni tí a fẹ́ mú jáde bí kò ṣe irú ẹgbẹ́ yìí tá a wà gangan. Ó túmọ̀ sí pé nínú àlàyé yẹn ń sìn, ẹgbẹ́ yẹn jẹ́ ẹgbẹ́ ńlá tó gbòòrò, ṣùgbọ́n wọ́n ní ìkórajọpọ̀ ní agbègbè kọ̀ọ̀kan. Agbègbè kọ̀ọ̀kan tí wọ́n ti ń kórajọpọ̀ yẹn là ń pè ní kíni o? Ìjọ. Ìjọ níńlá tó tóbi ṣùgbọ́n tó ní kíni o? Ẹ̀ka káàkiri. Ìjọ Kristi ó wà l'Amẹ́ríkà, ó wà ní Britain, ó wà Nàìjíríà wa tá a wà yìí, ó wà nílẹ̀ Haúsá, ó wà nílẹ̀ Ìgbò, ó wà ní Middle Belt, ó wà láwọn agbègbè káàkiri, ó wà níbí. Bínú ìlú tá a wà, ìlú wa yìí náà ṣe tó wà, ẹja tó wò káàkiri àwọn ìjọ tí wọ́n wà káàkiri. Kò rọrùn láti sọ wípé gbogbo àwọn tí wọ́n ń pe orúkọ Jésù nínú ìlú yìí pé ẹyọ ibì kan ṣoṣo la fẹ́ ti máa jọ́sìn. Só rọrùn ni? Kò rọrùn. Ìdí nìyí tó fi jẹ́ wípé ní agbègbè kọ̀ọ̀kan, ní àdúgbò kọ̀ọ̀kan, oníkálukú ń kórajọpọ̀ láti lè máa ṣe kí ni o, láti lè máa pín papọ̀, láti lè jọ máa ní ìdàpọ̀ ní bíbu àkàrà. Kí ni bíbu àkàrà? Gbígbọ́ ọ̀rọ̀ Ọlọ́run papọ̀. Nínú ìtẹ̀síwájú fún àwọn nǹkan wọ̀nyí, nínú ìpínpọ̀ wọ̀nyí, ẹgbẹ́ ńlá tá à ń sọ yìí, ẹ má jà gbàgbé wípé ẹnìkan ṣoṣo òun ló ní ẹgbẹ́ yẹn, bó tilẹ̀ jẹ́ wípé ẹ̀ka rẹ̀ ṣe kí ni o, ọ̀pọ̀ káàkiri. Ẹnìkan ṣoṣo ló ní ẹgbẹ́ yẹn. Ẹ jẹ́ á wo ẹni tó ní ẹgbẹ́ náà nínú ìwé Jòhánù orí 10. Ẹ jẹ́ á wo ẹsẹ̀ 16. Ẹni tó ní ẹgbẹ́ náà ó wà ń bẹ̀ bí a ṣe rí kà ní ẹsẹ̀ 16 ìwé Jòhánù. Ó ní èmi sì ní àwọn àgùntàn mìíràn tí kìí ṣe ti agbo yìí. Ní àkókò tí Jésù Olúwa ń sọ̀rọ̀ ń bì í, Jésù wà ní orílẹ̀-èdè Ísírẹ́lì, ó wà nínú tẹ́ḿpìlì, ó wà láwùjọ àwọn tá à ń pè ní ọmọ ẹ̀yìn lónìí. Ó ń sọ nígbà yẹn wípé àwọn tí ẹ̀jẹ̀ òun ó tún rà padà, kìí ṣe orílẹ̀-èdè Ísírẹ́lì nìkan ni ó jẹ́ tòun, ni ó jẹ́ tòun. Gbogbo ayé náà ó ṣe kí ni o, a ó darapọ̀ mọ́ wọn. Ohun tí Jésù Olúwa ń sọ ń bẹ̀ yẹn nìyẹn. Agbo yìí tó ń sọ ń bẹ̀ yẹn, ó ń sọ nípa àwọn ọmọ Ísírẹ́lì, ó ń sọ nípa àwọn ọmọ ẹ̀yìn tí wọ́n wà ń bẹ̀. Ó ní èmi ní àwọn àgùntàn mìíràn, nínú ara àwọn àgùntàn mìíràn tá à ń sọ lèmi jẹ́ kan, ìnìwọ náà jẹ́ kan, lẹ́nìkọ̀ọ̀kan wa tó wà níbí jẹ́ kan. Tá a bá ti ní àmì ìdánimọ̀ pé a ti darapọ̀ mẹ́gbẹ́ yẹn ni o. Àkíyèsí nínú ẹ̀kọ́ wa ńgbà tá a bá déwájú, a rí àwọn nǹkan kan ń bẹ̀. Ó ní àwọn ilé èmi kò lè ṣe aláìmúwá pẹ̀lú, wọ́n sì gbọ́ ohùn mi.
Wọ́n sì jẹ́ agbo kan àti olùṣọ́ àgùntàn kan. Ẹ ká hallelujah. Ìyẹn ni pé Jésù Kristi kan náà ló jẹ́ olùṣọ́ àgùntàn gbogbo wa. Jésù Kristi nìkan òun ni Olúwa gbogbo wa. Ìṣàkóso àti àṣẹ tí ó bá wá dúró lábẹ́ ìdarí ti Jésù, àmì ìbéèrè wà lábẹ́ ẹ̀. Ìṣàkóso àti agbo tí ìdarí wọn ò bá gba abẹ́ àṣẹ àti ìlànà ti Jésù wá, àmì ìbéèrè ṣe kí ni? Ó wà lábẹ́ ẹ̀. Pẹ̀lú àmì ìdánimọ̀ kan ṣoṣo, kí sì ni àmì ìdánimọ̀ kan ṣoṣo náà? Ẹ má jà gbàgbé, mo sọ fún wa wípé gbogbo ẹgbẹ́, ẹ jẹ́ á máa wò ní ìsìn, orílẹ̀-èdè kọ̀ọ̀kan ní àwọn káàdì ìdánimọ̀ tiwọn. Gbogbo ẹgbẹ́ tá à ń ṣe ní ìsìn, ó fẹ́ẹ̀ jẹ́ pé gbogbo ẹgbẹ́ náà ní ID káàdì tiwọn. ID káàdì tiwa náà, àwa náà ní nínú gbàgbọ́ nípa tẹ̀mí. Àwa náà lá ID káàdì tiwa tí a fi fún wa nígbà tí à ń gbà wá wọlé sínú ẹgbẹ́ ńlá náà pẹ̀lú ayọ̀ àti ògo èyí tó jù bẹ́ẹ̀ lọ, èyí tó jẹ́ wípé nígbà tí a bá kójọpọ̀ pẹ̀lú àwọn ẹni mímọ́ nínú ẹgbẹ́ ńlá èyí tó pọ̀ jù, torí wípé ìkórajọpọ̀ ti ẹgbẹ́ tayé yìí tá à ń sọ pé a lè jọ sọ wípé kí gbogbo wa máa wà níbì kan náà papọ̀ lẹ́ẹ̀kan náà. Ẹgbẹ́ kan tó wà tó jẹ́gbẹ́ ńlá bá náà tọ́ ẹ pé ń bọ̀ báyà gbogbo wa jọ ṣe kí ni o, a ó jọ pàdé papọ̀. Ẹ jẹ́ á wo ẹgbẹ́ yẹn nínú ìwé Hébérù orí 12, ẹ jẹ́ á wo ẹsẹ̀ 22. A tún rí ẹgbẹ́ ńlá kan bí báyìí o, a tún rí ẹgbẹ́ ńlá kan níbí. Ó ní ṣùgbọ́n ẹ̀yin wá sí òkè Síónì àti sí ìlú Ọlọ́run alààyè, ti Jerúsálẹ́mù ti ọ̀run, àti ti ẹgbẹ́ àwọn áńgẹ́lì àìníye. Ẹ ké hallelujah. Èyún lókè ọ̀run lọ́hùn-ún níbi tá ó ti rí ẹgbẹgbẹ̀rún. Ní ìsìn à ń gbọ́ páńgẹ́lì wà ní, ṣé ẹ ráńgẹ́lì rí? Àárín rí. À ń gbọ́ páńgẹ́lì wà ní, áńgẹ́lì sì wà. Ṣùgbọ́n níjọ́ náà, lákòókò náà, a ó ṣe kí ni o? A ó rí wọn lójúkojú. Àwọn mímọ́, àwọn ènìyàn mímọ́ tí wọ́n ti lọ, a ó fojú kàn wọ́n. Bàbá Abrahamu, Isaki, Dáníẹ́lì, Jóòbù, Mósè, a rí Pétérù, a rí àwọn èèyàn mímọ́ tí wọ́n ti lọ. Torí wípé ẹgbẹ́ ńlá náà yóò yàtọ̀ fúnrú ẹgbẹ́ táyé. Ọ̀pọ̀lọpọ̀ làwọn tá a ti ń gbókọ wọn nínú ayé yìí, agbókọ wọn ni àríyàn sójú rí. Ẹsẹ̀ ẹ̀wà tó gbọ́ kan, ọ̀kan tó ní pé àṣì ẹ̀ráwò sí ọ̀tọ̀ ní kéèyàn rí àwòrán èèyàn. Mélòó náà wà lórí Buhari sójú rí? Àwòrán ẹ̀ lọ̀pọ̀lọpọ̀ wa ń rí, ọ̀pọ̀lọpọ̀ wa kò sẹ́ni ó rí sójú rí nínú wa, ṣùgbọ́n àráwòrán ẹ̀. Gbọ́ nǹkan kan tí mo tún fẹ́ kíyèsí ń bì báyìí ni wípé àwọn kan wà tó yẹ pé àṣì ìráwòrán wọn gan, àtàrí ẹ̀ sójú àtàwòrán wọn àrí wọn rí. Ṣùgbọ́n ọjọ́ kan ń bọ̀ ní iye àwọn tí wọ́n jẹ́ alájọpín nínú ẹgbẹ́ mímọ́ náà, wọ́n ó pàdé papọ̀ níbi tí ọ̀rọ̀ tá a kà ń bíbà yìí tí ó ti wá sí ìmúṣẹ, tó wípé ṣùgbọ́n ẹ̀yin wá sí òkè Síónì, ohùn ayọ̀ tí ó kí wa káàbọ̀ nílé ológo níjọ́ náà, òun náà ni ó wà báyìí pé ẹ̀yin ẹ káàbọ̀ sílé, ohùn èdè ìkíni káàbọ̀ ni, ẹ wá sí òkè Síónì àti sí ìlú Ọlọ́run alààyè ti Jerúsálẹ́mù ti ọ̀run, àti sí ẹgbẹ́ àwọn áńgẹ́lì àìníye. Yínú pé àwọn òsì ẹ̀ ló ń kà. Ẹ ké hallelujah. Èyí ni ẹgbẹ́ ńlá èyí tó jẹ́ wípé àwọn tí wọ́n lè rí wọn, tí wọ́n sì lè wà ní agbo yìí, làwọn ẹni ìgbàlà. Ìgbàlà ọkàn nìkan ó ní ID card, káàdì ìdánimọ̀ téèyàn lè ní tó lè mú yàn di ẹni tí ó farahàn níbi ẹgbẹ́ ńlá náà. Láti ọ̀dọ̀ Jésù ẹni tí ó pè wá tí a sì jẹ́ ìpè rẹ̀. Ǹjẹ́ ìwọ ti jẹ́ ìpè rẹ̀ náà? Ìbéèrè náà ní sí ẹnìkọ̀ọ̀kan wa tá a wà níjókòó ń bì nírọ̀lẹ́ yìí. Jésù ti ń pè wá. Jésù ti ń pè wá. Onírúurú ọ̀nà ló ń gbà láti pè wá. Ọjọ́ ìsinmi, à á wá sí church, à á wá sílé ìjọsìn, à á gbọ́ ìpè rẹ̀ ń jáde láti inú àwọn ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run gbogbo tá à ń gbọ́ láti pè wá sọ́dọ̀ rẹ̀. Ìjà ti jẹ́ pè náà. Nínú ìsìn ìrọ̀lẹ́ bí irú eléyìí, à gbọ́ nínú ẹ̀kọ́ rẹ̀ láti pè wá nínú àwọn ẹ̀kọ́ tí à ń gbọ́. Gbogbo ohun tó ń ṣe, òun náà ni láti fi ìpè rẹ̀ pè wá sínú agbo ìgbàlà. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Ní àdúgbò tàbí agbègbè kọ̀ọ̀kan, ó ní à ń pàdé pọ̀ kí a lè máa ní ìdàpọ̀ dídùn látìgbàdégbà. À ń fi orúkọ agbègbè tàbí ìlú tí a wà sí, à ń fi ń ṣe ìdánimọ̀ láàrin ara tiwa láti máa wá tí a jọ ti agbègbè kan náà wá. Fún àpẹẹrẹ, nínú ẹgbẹ́ tàbí agbègbè kọ̀ọ̀kan, a máa tó ń lu èdè míì, a máa tó ń lu èdè míì yàtọ̀ fún ká sọ wípé ìjọ. Èdè kan wà tí Paul Apostoli lò nínú ìwé Tímótì ìkejì. Ẹ jẹ́ á wò ó, mo fẹ́ ká kíyèsí èdè yẹn. Ọ̀nà míì a tún máa ń gbà láti lo èdè yẹn. Ẹ jẹ́ á wo bí Paul Apostoli ṣe lo èdè yẹn nínú ìwé Tímótì kejì. Ẹ jẹ́ á wo ẹsẹ̀ ìkẹta. Ó ní ṣe alábàápín pẹ̀lú mi nínú ìpọ́njú bí ọmọ ogun rere Kristi. Ẹ gbọ́ o, ṣe alábàápín pẹ̀lú mi nínú ìpọ́njú bí ọmọ ogun rere ti Kristi. Ẹ wá lọ sẹ́sẹ̀ ìkẹrin. Ó ní kò sí ẹni tí ń jagun tí fi ohun ayé yìí dí ara rẹ̀ lọ́wọ́ kí ó lè mú inú ẹni tí ó yàn ní ọmọ ogun dùn. Ó túmọ̀ sí pé lédè míì, à ń pè wá ní ọmọ ẹgbẹ́ ogun kan. Ọmọ ẹgbẹ́ ogun ti kíni o? Ti Kristi. Ọmọ ẹgbẹ́ ogun. Ẹ rí i pé nínú èdè àwọn ológun, wọ́n ní orúkọ àti èdè tí wọ́n fi ń pera wọn nínú ẹgbẹ́ ogun, ibùsọ̀ ogun kọ̀ọ̀kan. Wọ́n ní èdè kọ̀ọ̀kan, wọ́n ní orúkọ ibùdó ogun kọ̀ọ̀kan, ibùdó àwọn ọmọ ológun kọ̀ọ̀kan yàtọ̀ọ̀tọ̀ tí wọ́n fi ń pera wọn. Paul máa ń pe àwọn tí wọ́n jọ máa ń péjọ pọ̀ gbọ́ ọ̀rọ̀ rẹ̀ ní ẹgbẹ́ ọmọ ogun mi. Ẹ já wo àpẹẹrẹ rẹ̀ nínú ìwé Fílípì orí kejì. Omi tí nìyẹn o, mo fẹ́ lo àwọn àlàyé kíkún kan tó lè mú kó yé wa, kí n tá à ń sọ kó yé wa dáadáa. Ìwé Fílípì orí kejì, ẹ já wo ẹsẹ̀ ìkarùndínlọ́gbọ̀n, ẹsẹ̀ ìkẹẹ̀ẹ́dọ́gbọ̀n, Fílípì orí 2 ẹsẹ̀ 25. Ó ní mo kà á sí pé n kò lè ṣàìrán Epafroditu arákùnrin mi sí yín àti olùbáṣiṣẹ́ mi àti ọmọ ogun ẹgbẹ́ mi, ẹgbẹ́dẹ̀ yẹn, àti ọmọ ogun ẹgbẹ́ mi, ṣùgbọ́n ìránṣẹ́ yín àti ẹni tí ń ṣe ìránṣẹ́ fún mi nínú àìní mi. Ó túmọ̀ sí wípé tèmi náà bá jáde lọ, tí n bá lọ síbì kan, hallelujah o, tí n bá jáde lọ síbì kan níbi tí àwọn èèyàn ò ti mọ̀ mí, tí n bá rí ẹnìkan nínú yín tẹ́ ẹ jẹ́ ọmọ nínú ìjọ yìí, tí n bá wí pé Ara àwọn ọmọ ogun ẹgbẹ́ mi ni, àṣepé mi náà ṣàṣìṣe. Paul Apostoli pé Epafroditu, ẹni tí wọ́n jọ ń gba ẹ̀kọ́, tí wọ́n jọ ń gba ìmọ̀, tí wọ́n jọ ń pín gẹ́gẹ́ bí àwọn apostoli ṣe ń pín papọ̀ nínú bíbu àkàrà, ó pè ní kíni o, ọmọ ogun ẹgbẹ́ mi. Ṣùgbọ́n àwọn tí èmi lè sọ pé ọmọ ogun ẹgbẹ́ mi làwọn tí mo rí pé nítòótọ́ wọ́n di kíni o, wọ́n dẹni ìgbàlà. Kí n tó lè fi gbogbo ẹnu sọ wípé ẹni báyìí ó dẹni ìgbàlà, àwọn àmì méjì kan pàtàkì wà ńbẹ̀ tá a rí nínú ìwé Róòmù. Inú ìwé Róòmù, ẹ já wo Róòmù orí 10. Ẹ já wo Róòmù orí 10, ká wo ẹsẹ̀ 9 àti ẹsẹ̀ 10. Pé bí ìwọ bá fi ẹnu rẹ jẹ́wọ́ Jésù lé Olúwa, tí ìwọ sì gbàgbọ́ lé ọkàn rẹ pé Ọlọ́run jí i dìde kúrò nínú òkú, a ó gbà ọ́ là. Ẹsẹ̀ 10 sọ pé nítorí ọkàn lí a fi gbàgbọ́ sí òdodo, ẹnu lí a sì fi jẹ́wọ́ sí ìgbàlà. Ẹ ké hallelujah o. Ẹni tí ò bá fẹnu rẹ̀ jẹ́wọ́ pé Jésù lolúwa níṣẹ́jú mi, kí n gbọ́ pọ́ sọ pé Jésù Olúwa ni, tọ́jà kan nínú ara àwọn èèyàn tí ń fi ẹnu àbùkù pé Jésù, eléyìí ẹ sọmọ ẹgbẹ́ mi, torí pé mi ti fi ẹnu mi jẹ́wọ́ Jésù lólúwa àtolùgbàlà níwájú àwọn ẹlẹ́rìí púpọ̀. Ẹlòmíì tí èmi náà pè lọ́mọ ẹgbẹ́ tèmi náà gbọ́dọ̀ fẹnu rẹ̀ jẹ́wọ́ bí n tilẹ̀ rí ọkàn rẹ̀. Ọkàn ò ṣeé rí, ṣùgbọ́n a ti kà á síwájú nínú ìwé Matthew ta kà lẹ́ẹ̀kan tó sọ pé nípa ìṣe wọn la ó ṣe kí ni o, a ó mọ̀ wọ́n. Àti A àti B, ẹ ṣàṣì ẹ̀ fi ẹnu yín jẹ́wọ́ pé Jésù lolúwa, ó wá kù yín kù ọkàn yín. Ẹ ké hallelujah o. Bẹ́ẹ̀ gẹ́ ni ọ̀pọ̀ máa ń pe àwọn tí ó wà ní ìṣàkóso agbègbè kan náà ní ẹgbẹ́ wọn, ṣùgbọ́n ọ̀pọ̀ wọn ó ní wọ́n ti yà kúrò nínú ẹgbẹ́ ti Kristi. Ọ̀tọ̀ lẹ́gbẹ́ pé báyìí ṣe rí ọ̀pọ̀lọpọ̀ àwọn tá à ń pè ní ẹgbẹ́. Nígbà tí mò ń sọ̀rọ̀ nípa ẹgbẹ́, mò ń sọ̀rọ̀ nípa ìjọ lédè àwọn agbègbè kọ̀ọ̀kan. Mo lu èdè pé ẹgbẹ́, mo lu èdè wípé ẹgbẹ́, ìjọ. Tá a bá ń sọ̀rọ̀ pé ìjọ, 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 Bíbélì ń dákọ pé ìjọ, ṣùgbọ́n pẹ̀lú àwọn ẹsẹ̀ Bíbélì tí mo fi ń hàn wá yìí, nígbà tí mo sọ pé ẹgbẹ́, ó lè nítumọ̀ míì sí wa. Ìdí nìyí tí mo fi mú wa wá sínú Bíbélì ká lè fojú ara wa rí ká sì kà á. Tá a bá dé agbègbè kan ní Ìlọrin, tí wọ́n bá sọ pé ìjọ, kò túmọ̀ sí pé ṣọ́ọ̀ṣì ti Jésù, kò túmọ̀ sí pé agbo àwọn ń gbàgbọ́. Ibi táwọn èèyàn bá ti kóra jọ pọ̀, kí wọ́n pè é ìjọ ni lọ́dọ̀ títí wọn. So ìjọ ni, ìjọ ni lọ́dọ̀ títí wọn. So ìdí nù yẹn tí mi fi lo èdè pé ìjọ, ìjọ, torí pé agbègbè kọ̀ọ̀kan tá a wà, tá a bá sọ pé ìjọ, èdè ni àkójọpọ̀ àwọn èèyàn là ń pè ní kíni o, ìjọ. Ìtumọ̀ tí mo fẹ́ mú jáde nìyẹn, mo sì jẹ́ fẹ́ kó yé wa bẹ́ẹ̀. Ìbá wa sọ wípé ìjọ ti Kristi tàbí kí n wípé ẹgbẹ́ ti Kristi, nǹkan kan náà ni mò ń sọ. Mo fẹ́ kí lẹ́yìn kó clear sí wa débẹ̀. Wọ́n á pé ẹgbẹ́ Kristi tàbí ìjọ ti Kristi, nǹkan kan náà là ń sọ. Ìdí náà tí mo mú àwọn ẹsẹ̀ Bíbélì yìí láti ṣàlàyé ẹ̀ fún wa kó yé wa dáadáa. Ọ̀pọ̀lọpọ̀ làwọn tó jẹ́ wípé à ń rí mọ́ àwọn ìjọ tàbí ẹgbẹ́ kan, ṣùgbọ́n ṣe ni láàánú pé àmì ìdánimọ̀ tá a fi lè mọ̀ wọ́n máa gbò yẹn, tí wọn ò bá síbẹ̀ tàbí nǹkan kan ṣẹlẹ̀ tá a fi lè ṣàwárí wọn, wọn ò ní. Tá a bá fẹ́ sọ tẹgbẹ́ ti Kristi, a fẹ́ sọ ti ìjọ ti Kristi, kí lámì ìdánimọ̀ Tó sọ wá di pé a di ọmọ ẹgbẹ́ ti Kristi, òun náà ni ìgbàlà ọkàn. Òun náà la kà nínú ìwé Róòmù yìí. Ẹ jẹ́ á padà síbẹ̀. Róòmù orí 10, ẹsẹ̀ 9 àti 10. Ǹbá kà á láti ẹsẹ̀ bíi ẹsẹ̀ 7, ṣùgbọ́n ọwọ́ ẹsẹ̀ tí mo fẹ́ kà yẹn, òun náà ni ẹsẹ̀ 9 àti 10. Mo lè ṣe àfikún kí n fi 11 kún. Ó ní pé bí ìwọ bá fi ẹnu rẹ jẹ́wọ́ Jésù lé Olúwa, tí ìwọ sì gbàgbọ́ lé ọkàn rẹ pé Ọlọ́run jí i dìde kúrò nínú òkú, a ó gbà ọ́ là. Nítorí ọkàn lè a fi ń gbàgbọ́ sí òdodo, àríyùn. Ẹnu lè a sì fi ń jẹ́wọ́ sí ìgbàlà, àgbọ́ èèyàn. Àgbọ́ yẹn sétí. Tọkàn yẹn ó kù wo àtọlọ́run. Ẹ wá gbẹ̀sẹ̀ 11. Ó ní nítorí ìwé mímọ́ wípé ẹnikẹ́ni tí ó bá gbà á gbọ́, ojú kì yóò tì í. Jíjẹ́wọ́ nìkan kọ́ bí kò ṣe ká ṣe kí ni o, ká gbàgbọ́. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Ẹ jẹ́ á wo ìwé òwe. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó jẹ́ wípé wọ́n lérò wípé àwọn ti wà nínú ẹgbẹ́ tàbí agbo kan, ó túmọ̀ sí wípé gbogbo ìpín àti ipa nínú agbo yẹn àwọn ti ní. Rárá, kò rí bẹ́ẹ̀. Ẹ jẹ́ ń fi àwọn nǹkan kan hàn wá. Ìyẹn lè wà láwọn àwùjọ tàbí àwọn agbègbè kan láì ní àmì ìdánimọ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan ni yóò nu irú ẹni bẹ́ẹ̀. Ẹ̀kọ́ yìí wá fún wa ní àṣálẹ́ yìí káwa pàápàá lè gba àmì ìdánimọ̀ tiwa tá a bá tí ì lámì ìdánimọ̀. Ìtumọ̀ tẹ́kọ̀ọ́ yìí fi wá nìyẹn. A rí ní àwọn ẹgbẹ́ kan, ìwé òwe orí 31, mo fẹ́ ka ẹsẹ̀ 24. Ó ní ẹni tí ó kọ́ ẹgbẹ́ olè, ó kórìíra ọkàn ara rẹ̀. Ó ń gbọ́ ìfiré, kò sì fi hàn. Àwọn ẹgbẹ́ kan tó rèé o. Ẹgbẹ́ kí la rí ń bì? Ẹgbẹ́ olè. Ó túmọ̀ pé wọ́n ń kọ́ ẹgbẹ́ olè náà. Ẹgbẹ́ pọ̀ lọ lóríṣiríṣi. Ẹgbẹ́ dọ́kọdọ́kọ wà. Ẹgbẹ́ ọlọ́rọ̀ ẹ̀yìn wà. Ẹgbẹ́ ọ̀mùtí wà. Ó sì yẹ ká wábì kan náà, ó yẹ ká rí kan náà, ẹgbẹ́ ọ̀mùtí. Ẹ já wòwe Pétérù kínní orí 4 náà. Pétérù kínní orí 4, ẹ já wo ẹsẹ̀ 3 rẹ̀. Ó ní nítorí, ṣé mo gbà á? Ó ní nítorí ìgbà tí ó ti kọjá ti tó fún ṣíṣe ìfẹ́ àwọn kèfèrí, rírìn nínú ìwà wọ̀bìà, ìfẹ́kúfẹ̀ẹ́ àti àmupara àti ọtí àmupara, ìréde òru, kíkó ẹgbẹ́ ọ̀mùtí. Ṣẹ́tọ́rẹ́gbẹ́ mi ń bì? Kíkó ẹgbẹ́ ọ̀mùtí àti ìbọ̀rìṣà tí í ṣe ohun ìríra. Ẹ ráwọn ẹgbẹ́ lóríṣiríṣi. Ẹ jẹ́ á tún wò ó, a tún rí àwọn ẹgbẹ́ alátojúbọ̀, ẹgbẹ́ míì tó nìyẹn o. Ẹ rí i pé nígbà mò ń ṣàlàyé lẹ́ẹ̀kan pé àwọn ẹgbẹ́ wà lóríṣiríṣiríṣiríṣiríṣi. Àwọn ẹgbẹ́, àpẹẹrẹ àwọn ẹgbẹ́ nìyẹn o. Àwọn ẹgbẹ́ kan tó ní ẹgbẹ́ alátojúbọ̀. Ẹ jẹ́ á wòwe Tímótì kínní orí 5, ẹ jẹ́ á wo ẹsẹ̀ 13. Àwọn ẹgbẹ́ alátojúbọ̀ náà wà. Ó ní àti pẹ̀lú wọ́n kọ́ láti ṣe ọ̀lẹ, àti pẹ̀lú wọ́n ń kọ́ láti ṣe ọ̀lẹ, láti máa kiri láti ilé dé ilé. Kì í ṣe ọ̀lẹ nìkan, ṣùgbọ́n onísọkúsọ àti olófòófó pẹ̀lú, wọn a sì máa sọ ohun tí kò yẹ. Ṣé ẹ tún ráwọn ẹgbẹ́ kan ń bì? Ẹ kí hallelujah. Àwọn ẹgbẹ́ míì tó ní. So àwọn ẹgbẹ́ alátojúbọ̀, ẹ kíyèsí àwọn ìrìn àjò àtàwọn àmì ìdánimọ̀ tá a rí pẹ̀lú tiwọn. Ó ní wọ́n máa ń kiri láti ilé dé ilé, wọ́n ń ṣe ọ̀lẹ. Ó ní kì í ṣe ọ̀lẹ nìkan, ṣùgbọ́n onísọkúsọ àti olófòófó. Àbí ìwọ náà wà nínú ẹgbẹ́ olófòófó?
Ẹgbẹ́ akẹnubọlẹ̀. Ó ní wọn a máa sọ ohun tí kò yẹ. Àwọn ẹgbẹ́ míì tún nù. A tún rí níbí yìí ẹgbẹ́ ọ̀lẹ, àsáwọn ọ̀lẹ náà lẹ́gbẹ́. Báwọn tó ṣiṣẹ́ ṣe ń kẹ́gbẹ́ jọ, tí wọ́n ń kẹ́gbẹ́ pé ẹgbẹ́ tiwa rèé, àwọn ọ̀lẹ náà tó kọ́ ẹgbẹ́ jọ. Yóò rí bẹ́ẹ̀, èèyàn bíi ahun ní ṣe kí ni ní ráhùn he. A tún rí àwọn ẹgbẹ́ míì nínú ìwé Númérì orí 12 ẹsẹ̀ 1 sí 15. Ẹjẹ́ àkà yẹn ń lé. Ẹgbẹ́ ọlọ̀tẹ̀, ẹgbẹ́ ọlọ̀tẹ̀, ẹgbẹ́ Kórà. Nínú wọn ni Dátánì wà, nínú wọn làbírámù wà. Gbogbo àwọn wọ̀nyí, a tún rí àwọn ẹgbẹ́ míì, ẹgbẹ́ àwọn ọmọ aláìgbọràn náà wà. Àwọn ọmọ aláìgbọràn, àwọn ọmọ tí wọ́n ti ya pàǹdùkú, àwọn náà máa kẹ́gbẹ́. Ẹjá wòwe Òwe orí 1. Ẹ jẹ́ n sáré díẹ̀. Ìwé Òwe orí 1 ẹsẹ̀ 10, a tún rí ẹgbẹ́ àwọn ọmọ aláìgbọràn náà. Ó ní, ọmọ mi, bí àwọn ẹlẹ́ṣẹ̀ bá ń tàn ọ́, ìwọ má ṣe gbà. Bí wọ́n bá wí pé wá pẹ̀lú wa, sẹ́nìkan ní máa sọ wípé wá pẹ̀lú wa, kìí ṣe ẹyọ ẹnìkan, wá pẹ̀lú wa, jẹ́ kí a bá fún ẹ̀jẹ̀, jẹ́ kí a bá fún ẹ̀jẹ̀, jẹ́ kí a lúgọ ní ìkọ̀kọ̀ de aláìṣẹ̀ láì nídìí, jẹ́ kí a gbé wọn mì láàyè bí isà òkú àti àwọn ẹni ìdúróṣinṣin bí àwọn tí ń lọ sínú ihò. Àwa ò rí onírúurú ọrọ̀ iyebíye. Kí làwọn ọmọ yahoo, kí làwọn ọmọ tí wọ́n máa lọ digunjalè, kí wọ́n máa sọ? Wọn àwọn ò rí ọrọ̀ iyebíye, àwọn ò rí nǹkan tó pọ̀ kó, àwọn ò rí ọrọ̀ iyebíye. Àwa ò fi ìkógun kún ilé wa. Ọlà òjọ́ ni wọ́n ń ṣe kí ni o, ni wọ́n ń wá káàkiri. Wọ́n wá wípé da ìpín rẹ pọ̀ mọ́ wa, ẹsẹ̀ 14 nìyẹn o. Da ìpín rẹ pọ̀ mọ́ àárín wa, jẹ́ kí gbogbo wa kí a jọ ní àpò kan. Ẹ rí báyìí. Ẹsẹ̀ 15 sọ wípé ọmọ mi, má ṣe rìn ní ọ̀nà pẹ̀lú wọn, fa ẹsẹ̀ rẹ sẹ́yìn kúrò ní ipa ọ̀nà wọn, nítorí ẹsẹ̀ wọn súré sí ibi, wọ́n sì yára láti ta ẹ̀jẹ̀ sílẹ̀. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Mo lọ́lọ́run yóò ràn wá lọ́wọ́. Jẹ́ o ti darapọ̀ mọ́ àwọn ẹgbẹ́ ọmọ ìgbàlà tá à ń pè ní ìjọ ti Kristi? Tàbí o jẹ́ ọ̀kan nínú àwọn àdàlú ènìyàn? A lè wà, ọ̀kan lè ṣẹlẹ̀ sí wa bá a ṣe wà níhìn nírọ̀lẹ́ yìí. Àwọn méjì, àwọn ẹgbẹ́ méjì la máa ń rí láàrin àwọn èèyàn tá à ń pè ní tọlọ́run. Àwọn tó jẹ́ ọmọ ẹgbẹ́ ní tòótọ́ àtàwọn àdàlú ènìyàn. Ṣèwé sàdàlú ènìyàn? Ẹ já wà àpẹẹrẹ kan kó tó di pé mo parí. Mò ń wo aago ló jẹ́ kí n máa sáré. Ìwé Ẹ́ksódù orí 12, mo fẹ́ wo ẹsẹ̀ 38. Ó ní àti ọ̀pọ̀ ènìyàn tí ó dàpọ̀ mọ́ wọn bá wọn gòkè lọ pẹ̀lú, àti agbo àwọn ẹran àti ọ̀pọ̀lọpọ̀ ẹran. Ẹ kíyèsí o, àti ọ̀pọ̀ àwọn tí ó dàpọ̀ mọ́ wọn. Àwọn èèyàn wọn ní àmì ìdánimọ̀ tá a fi lè mọ̀ wọ́n pé ọmọ Ísírẹ́lì ni wọ́n, pé ọmọ àwọn èèyàn Ọlọ́run ni wọ́n. Bó tilẹ̀ yẹ pé lọ́jọ́ iwájú nínú ìwé Nehemiah, a padà ṣàfàjáde gbogbo wọn nígbà tí ó tó àkókò láti jọ àwọn èèyàn Ọlọ́run, ká mọ ojúlówó, ká mọ àwọn fẹ́ẹ̀kì. Ọjọ́ ń bọ̀ tá a jọ àwọn ojúlówó àtàwọn fẹ́ẹ̀kì, igun bò wọ́n wà. Kọ́ ọ má bàa bọ́ sára àwọn pàǹdà, àwọn ayédèrú, àwọn tí ò níwèé ẹ̀rí. Kí ló dé tí wọ́n náà gbàwé ẹ̀rí lónìí? Kí ló dé tí wọ́n náà gba káàdì ìdánimọ̀ sínú agbo ìgbàlà lónìí? Kí ló dé tí wọ́n náà gbà lénìí? Má ṣe kẹ́gbẹ́, má ṣe kẹ́gbẹ́. Padà kúrò nínú ẹgbẹ́ àwọn aláṣedànù. Má ṣe tẹ̀lé ọ̀pọ̀ ènìyàn láti hùwà ibi. Má kàn ṣe pé nítorí pé agbo àwọn èèyàn yìí, Báyìí báyìí báyìí, má kàn torí ẹ̀ wọ inú agbo. Ẹsẹ̀ tí mo fi bá wa sọ̀rọ̀ yẹn tí ń wulẹ̀ lọ sí ìwé Ẹ́ksódù orí 23 ẹsẹ̀ 2 ló wà ńbẹ̀ wípé má ṣe darapọ̀ mọ́ ọ̀pọ̀ èèyàn láti hùwà ibi. Ǹjẹ́ dídarapọ̀ rẹ, jẹ́ o ti ní ìdàpọ̀ pẹ̀lú Kristi? Jẹ́ o ti ní ìwé ẹ̀rí, o ti ní káàdì ìdánimọ̀ èyí tí ó ṣílẹ̀kùn ọ̀run sílẹ̀? Ní tá à ń sọ ni wípé ǹjẹ́ o á ti tọ̀ Jésù fún agbára ìwẹ̀nùmọ́? A ha wẹ̀ ọ́ nínú ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn? Aṣọ rẹ̀ afunfun ó a mọ́ láúláú, a wá wẹ̀ ọ́ nínú ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn. Ó lè gba àmì ìdánimọ̀ náà lónìí, yóò sì sọ ọ́ di ojúlówó ọmọ ẹgbẹ́ ìgbàlà tí Jésù Olúwa ń bọ̀ wá kó lọ sí ilé lókè. Ǹjẹ́ nítòótọ́ o ti ní káàdì ìdánimọ̀ èyí tí ó ṣílẹ̀kùn fún ọ̀run? Wíwá sí ṣọ́ọ̀ṣì ńkọ́ ni tó nílò bí ó ṣe pé gbígba Jésù lólúwa àtolùgbàlà ń tà ń sọ nìyẹn. Kò tí ì jù, o lè gbà nírọ̀lẹ́ yìí. Kí ló dé tó tẹ́rí rẹ ba? Kò sọ pé Olúwa, mo dúpẹ́ torí pé bí mo tilẹ̀ darapọ̀ mọ́ ẹgbẹ́ àwọn ènìyàn tí à ń pè ní ẹgbẹ́ ti Kristi, mo dúpẹ́ torí pé kò tí ì jù fún mi láti gba káàdì ìdánimọ̀ tá a fi mọ èmi náà pẹ̀lú àwọn ẹni tí yóò jogún ìyè àìnípẹ̀kun. Mo dúpẹ́ torí pé kò tí ì jù fún mi. Mo dúpẹ́ torí pé kò tí ì jù. N ò kàn darapọ̀ mọ́ ọ̀gọ̀rọ̀ àwọn ènìyàn. Ọ̀pọ̀lọpọ̀ làwọn èèyàn tí wọ́n ń darapọ̀ mọ́ ṣọ́ọ̀ṣì láì tí ì nígbàlà. Jẹ́wọ́ náà ti ní ìdánilójú pé ó ti dẹni ìgbàlà. Ìyẹn lè ti máa wá ṣọ́ọ̀ṣì fọ́dún tó ti pẹ́ láì jẹ́wọ́ Jésù Kristi, láì gba Jésù lólúwa àtolùgbàlà. Ó kàn ń sìn wọ́n wá ní ẹgbẹ́ aláṣẹdànù ló sì wà. Ṣùgbọ́n mo kí ọ kú oríire lásàálẹ̀ wípé kò sì tí ì jù. Ìwọ náà lè gba káàdì ìdánimọ̀ tiẹ̀ náà lónìí. Káàdì ìdánimọ̀ náà ni ìgbàlà ọkàn. Jọ ṣetán láti gba káàdì ìdánimọ̀ tiẹ̀ náà, èyí tí Jésù Kristi tó ti ṣe fún gbogbo àwọn tó ń padà bọ̀ wá kó. Bí gbogbo ojú ṣe wà ní dídì, èmi náà fẹ́ gba káàdì ìdánimọ̀ tèmi náà tó jẹ́ wípé ńgbà tí Jésù bá dé, káàdì ìdánimọ̀ tó fi ń bọ̀ wá kó àwọn èèyàn yẹn, mo fẹ́ kó wà lọ́wọ́ tèmi náà. Gbọ́wọ́ rẹ sókè. Wọ́n náà fẹ́ gba káàdì ìdánimọ̀ tiẹ̀ náà lásàálẹ̀ yìí pé ìní ìdánilójú pé mo ní káàdì ìdánimọ̀ yẹn, ṣùgbọ́n èmi náà fẹ́ gba tèmi lónìí. Gbọ́wọ́ rẹ sókè, gbọ́wọ́ rẹ sókè. Bó ṣe ń gbọ́wọ́ rẹ sókè, ní tó ń sọ náà ni wípé mo sọ pé bẹ́ẹ̀ ni fún Jésù. Mo gba Jésù lólúwa àtolùgbàlà mi lónìí. Ní tó ń sọ nìyẹn pẹ̀lú nínawọ́ rẹ sókè. Tó bá jẹ́ wípé ò fi ṣeré, nawọ́ yẹn sókè kó sọ pé Jésù, mo fàyè á tìfẹ́ mi fún ọ̀dọ́ àgùntàn tó kú fún mi, jẹ́ kí n lè jẹ́ olótìtọ́ Jésù Ọlọ́run mi. Mo wá fẹ́ ní tó kú fún mi, ayé mi yóò sì dùn púpọ̀. Mo wá fẹ́ ní tó kú fún mi, Jésù Ọlọ́run mi.